Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láyé ìjọ́un. Kí ni ìdí tẹ́ fi lérò pé wọ́n máa ń pe àwọn Aláàfin ní ikú bàbá yèyé? Onírísìn. Kí ni ìdí tẹ́ fi máa ń pè wọ́n ní ọmọ ikú tí kú ò lè pa, ọmọ àrùn tárùn ò lè gbédè, ọmọ òfò tófò ò lè ṣe? Onírísìn, ó dẹ̀ nítumọ̀. Kí ni tó fa méjèèjì? Ìtàn yẹn kó àwọn apá kan àwọn bàbá tó bí èmi pọ̀, màá sọ̀tàn débẹ̀. Ìdí tó fà tí wọ́n fi máa ń pè wọ́n ní ikú bàbá yèyé ní Ọ̀yọ́ lé láyé ìjọ, ní Old Ọ̀yọ́ Empire. Ọ̀rọ̀ Ramadan 29 or 30 kì í sọ̀rọ̀ Nàìjíríà nìkan, it's throughout the world. It's a global controversy, global controversy ni. Saudi Arabia lóhùn rọ́ṣù, àwọn kan tẹ̀lé, àwọn kan láwọn ò tẹ̀lé. Ara àwọn orílẹ̀-èdè tí wọ́n challenge Saudi Arabia bíi UK, bíi US, àwọn astronaut tí wọ́n ní ká wá mú proof wá pé wọ́n rọ́ṣù jọ. Yàsá ẹyẹ tó special ni. Báṣà bá wá lọ ayé títí, tó bá ìwọ 40 years láyé, èékán ọwọ́ ẹ̀, claw, á ti tẹ̀ kọ̀rọ̀wọ̀, kò ní lè kíbọ ẹran mọ́. Bí kí ẹnu ẹ̀ á ti tẹ̀, kò ní lè fi fa ẹran ya mọ́. Ó mọ̀ wípé tóun ò bá ti róúnjẹ jẹ mọ́, tóun ò dẹ̀ lè fa nǹkan ya mọ́, ikú ló máa gbẹ̀yìn ẹ̀. Àṣà wa dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀, á wá lọ sórí òkè tó ga gan, tó jẹ́ pé wọ́n lè disturb ẹ̀ bẹ́ẹ̀. Ó fẹ́ tún ayé ara ẹ̀ rọ. Àṣà wa bẹ̀rẹ̀ sí ní sábìk kíní àgógó ẹnu ẹ̀, á bẹ̀rẹ̀ sí sàmá àpáta eléyìí tó ti tẹ̀ kọ̀rọ̀ wọ̀nyẹn, á sàmá àpáta títí tí a bá jẹ́ bẹ́ẹ̀. Ààwẹ̀ ti wá, Ramadana ti lọ, ó kù sọ́wọ́ aláròyé, ó kù sọ́wọ́ ẹni tó fẹ́ fi dá fìtínà sílẹ̀. Ramadana wa ó lọ. Ẹgbọ́n náà, kí ló dé tí Ramadana wa ti lọ lójoojúmọ́ tí ò kọ́ wa lẹ́kọ̀ọ́ kankan? Àwa àfáàyè, kí ló dé tá a gbà àwẹ̀ ẹnu, a gbà àwẹ̀ ojú, a gbà àwẹ̀ etí? Àwa là ń wí fáwọn èèyàn bí ànábì ní ó pọ̀ nínú gbàwẹ̀ gbàwẹ̀ tí ò ní ládàá àwẹ̀ kán, nítorí pé ó ti fẹnu sọ̀sọ̀kúsọ nínú Ramadana. Àwa náà là ń yára wa balẹ̀. Ẹ wò láti bí ọdún 9 tí kìíní yẹn ti bẹ̀rẹ̀, láti bí around 2019 tó ti bẹ̀rẹ̀, àsìkò ọwọ́ lásìkò Ramadana tẹ́lẹ̀. Ẹni tí ò jẹ́ mùsùlùmí, ẹ̀rù ń bà nínú Ramadana. Àmọ́ láti ọdún yẹn tó ti di pé ká bully èèyàn, ká yẹ̀yẹ́ àwọn àfa nínú Ramadana, àtijọ́ ló ti rọrùn fẹ́ni tí kì í ṣe mùsùlùmí o. Àwa mùsùlùmí, Ramadana wa bá wa láyé, àgbàwẹ̀, à ń change Ramadana kan sí Ramadana kan, a sì change wa. Ìwà burúkú ò tán lọ́wọ́ wa. Tá a bá ti gba Ramadana kan, èyí tó burú jù wà tá à ń wù lọ ká tó gba Ramadana. Bí Ramadana bá lọ tán, èyí tó burú jù wà tá a gbé wọnú Ramadana látò gbé wọ. Ramadana change ayé majority wa. Kí ló ti dé? Yorùbá ní tóbìnrin bá palí ọkọ dà, kó pàwàdà. Bí bẹ́ẹ̀ kọ́, tóbìnrin bá palí ọkọ dà tí kò pàwàdà, nítorí lè nílé ọkọ àkọ́kọ́ ní á lè nílé ọkọ èkeje. Ejò gan máa ń change àwọ̀. Tó bá rí wípé àwọ̀ tóun ń lò yìí ń gbó, eléyìí ò fit òun mọ́, ejò á bọ́ sílẹ̀, á gbé aṣọ tuntun wọ̀. Kí ló ṣàwátà change wa? À ń change kàlẹ́ndà lọ́dọọdún, kàlẹ́ndà ìjìrì, à ń change tirẹ̀ lọ́dọọdún nítorí Ramadan, nítorí oṣù mọ́jèjìlá tí ń bẹ nínú ẹ̀. À ń change kàlẹ́ndà ìjìrì, à sì change wa. Ìwà ọwọ́ wa burú sí ní níjojúmọ́. Kí ló ti dé? Ṣàgáltà nàfùsàkà fi mọ́ lásìtà tó dirí kù.
Takunu lillahi madha
Ìnà tẹ́lẹ̀ kọ́ o.
Takunu lillahi madha ina tẹlẹkọ.
Nínú ẹranko tó yẹ ká fi kẹ́kọ̀ọ́, òun ni àsáwà, eagle.
Ṣàgẹ́lì tẹ́lẹ̀ fi Lásìtà tó dèrè kó.
Wọn bàbá máa ń kòwé kan, wọ́n ní àkàlà ò lè ṣe kó má lo 70 ọdún. Àsìpa òwe ni. Kò sí àkàlà, ẹyẹ àkàlà kì í sábà kọjá 40 years láyé. 30 years ní majority àkàlà ó lò. Àmẹ́yẹ àsádì, àsá ńlá, àsá tó lè gbé odidi èèyàn, àwọn àsá kan bẹ̀ bẹ́ẹ̀, odidi ewúrẹ́ gbígbé ni, odidi àgùntàn tí wọ́n báyìí tí èèkàn bọ̀ lọ́rùn báyìí, wọ́n á gbé lọ orí afẹ́fẹ́, wọ́n ń gbé lọ orí àpáta níbi tí wọ́n á ti fọ́ jẹnu. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n á ya gbogbo ara rẹ̀ nísìn. Ọlọ́run fún wọn ní èèkàn, èèkàn ọwọ́ wọn, claw, ó gùn. Lẹ́yìn pógùn tó wá tẹ̀ kọ̀rọ̀, ó mú ojú blade lọ, ojú razor blade lọ. Ọlọ́run wá fún wọn ní beak, kíní ẹnu wọn, òun gan mú lọ́tọ̀. Tí wọ́n bá ti bọ ara ẹran á wọlé ni, wọ́n á máa fi fàyà ni. Bẹ́ẹ̀ náà ni tó wá lágbára àti fò ní sánmà. Nínú ẹyẹ tó lè fò jù ní sánmà, òun lẹyẹ àsáwà, níbi tí majority ẹyẹ yòókù ò lè dé. Ọlọ́run fún wọn lágbára. Tó bá di pé ìjì bẹ̀rẹ̀ sí ní jà ní sánmà, gbogbo ẹyẹ wẹrẹ wọn sá, wọn sá lọ, wọn ní ẹ ní wọn ní àbí àmọ́ lókè. Ẹyẹ àsá nìkan ló kù tẹ́rì lókè. Láàrin ìjì lòun ti ń control, láàrin ìjì nínú ẹ̀ máa ń dùn. Ẹyẹ àsá, ẹyẹ tó special ni. Báṣà bá wá lọ ayé títí, tó bá ìwọ 40 years láyé, èékán ọwọ́ ẹ̀, claw, á ti tẹ̀ kọ̀rọ̀wọ̀, kò ní lè kíbọ ẹran mọ́. Bí kí ẹnu ẹ̀ á ti tẹ̀.
Kò ní lè fi fa ẹran ya mọ́. Ó mọ̀ wípé tóun ò bá ti róúnjẹ jẹ mọ́, tóun ò dẹ̀ lè fa nǹkan ya mọ́, ikú ló máa gbẹ̀yìn ẹ̀. Àṣà wa dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀, á wá lọ sórí òkè tó ga gan, tó jẹ́ pé wọ́n lè disturb ẹ̀ bẹ́ẹ̀. Ó fẹ́ tún ayé ara ẹ̀ rọ. Àṣà wa bẹ̀rẹ̀ sí ní sábìk kíní àgógó ẹnu ẹ̀, á bẹ̀rẹ̀ sí sàmá àpáta eléyìí tó ti tẹ̀ kọ̀rọ̀ wọ̀nyẹn, á sàmá àpáta títí tí a fi yọ, tí a bẹ̀rẹ̀ sí ní sẹ̀jẹ̀ èèkàn ọwọ́ ẹ̀, á bẹ̀rẹ̀ sí sàmá àpáta. Gbogbo ìyá ara ẹ̀ á fi bínú fà tu. Gbogbo ìyẹ́ tó gùn tí fi ń fò sánmọ̀ yẹn, á fà tu ní kọ̀ọ̀kan. Á wá wà lókolobó, á wá wà bẹ́ẹ̀ fún bí 30 ọjọ́ tàbí 41 days. Kò ní jẹ, kò ní mu, torí pé kí ni? Ó fẹ́ change lifestyle, ó fẹ́ pàwọ̀dà. Eléyìí tí mo wí yìí, lọ Google ẹ̀, wàá bá bẹ́ẹ̀. Àṣà fẹ́ pàwọ̀dà láàrin 21 or 30 days ni ló fẹ́ fi pàwọ̀dà. Ó yọ ìkan ọwọ́ ẹ̀, ó yọ tẹnu, ó yọ ìyẹ́ apá ẹ̀. Tó bá ti wá di lẹ́yìn 21 days, kìnìyàn ó ti bẹ̀rẹ̀ sí wù padà. Èékán tuntun ó dé, beak tuntun ó dé, ìyẹ́ tuntun ó dé. Ìyẹn ló máa fún láǹfààní àti lo another extra 30 years kún eléyìí tó ti lò. Kò lè change ẹ̀ lẹ́ẹ̀mejì, ẹ̀ kan péré ló lọ opportunity ẹ̀ nínú ayé. Àṣà tí ò bá lè go through that pain, á kú lọ́mọ. Ọlọ́wọ́ aláwa mùsùlùmí, ọlọ́ni ká wá gbààwẹ̀, ká gbààwẹ̀, ká lè bá change ayé wa, ká lè change ọ̀pọ̀ nǹkan nínú ìgbésí ayé wa. Àwẹ̀ náà la wá gbà tán yìí. Àṣà change ayé ẹ̀, àwọn ò change ayé tiwa. Ó tún burú sí ni lára mùsùlùmí mi. Àti gbàwẹ̀ ayọ́zàká àgbàfọ́ Ọlọ́run. Àti gbàwẹ̀ ayọ́zàká àgbàfọ́ Ọlọ́run.
Ẹyẹ ilé olóṣù máa ṣe fàṣádù. Àti gbàwẹ̀ ayọ́sàká àgbàfọ́ Ọlọ́run.
Ṣàgàtà náà fúsàkà fi mọ́.
Lásàtúndì kò takùnú lílà ìmọ̀dà
ìnà tálẹ́kọ̀.
Takùnú lílà ìmọ̀dà ìnà tẹ̀lẹ́kọ̀.
Ẹ sì keep ara yín busy lórí nǹkan tẹ́lẹ̀ achieve. Mùsùlùmí ayé, ẹni tí kìí ṣe mùsùlùmí náà, níjọba pàdé Ọlọ́run, kí lẹ excuse tó fẹ́ fún Ọlọ́run? Ramadan lọ́ta yìí lọ, gbogbo hòtẹ́ẹ̀lì fully booked. Àlìjànú ní fún ní book hòtẹ́ẹ̀lì lẹ́yìn Ramadan ni sálìjànú ni abẹ́yẹ oko ó lójú hòtẹ́ẹ̀lì tẹ́ẹ̀dẹ̀, kódà bẹ́ẹ̀ travel tẹ́lẹ̀ fẹ́ lo hòtẹ́ẹ̀lì, ẹ mọ̀ gbọ́ fully booked, fully booked. Àwọn èèyàn mi kan tí wọ́n ń bọ̀ wá fún coronation bàbá wa láàfin láti ìlú òkèèrè, láti ìlú òyìnbó, mo wá àwọn hòtẹ́ẹ̀lì kan fún wọn nìbàdàn, fully book, fully book. Mo wá bẹ̀rẹ̀, mo ní àwọn tó ń bọ̀ wá síbi coronation Aláàfin ni wọ́n full àwọn hòtẹ́ẹ̀lì nìbàdàn? Wọn ní Aláàfin bó o. Ó yẹ kó ti yé yín pa ti àṣẹkóònù àwẹ̀ ni, àwọn èèyàn fẹ́ gbọ́nra nù ni, ó kálukú fẹ́ dátara ẹ̀ nù kára wọn ó lè bá a fúyẹ́ kí wọ́n láǹfààní Ramadan náà tá a là gbà. Àwẹ̀ tán kò ìtàn, ilé ọtí ti kún padà. Kí ló dé nítorí fi sílẹ̀ láàrin 30 days tó ṣe? Kí ló dé tó fi sílẹ̀ forever? Àwẹ̀ tán tá ìtàn, oníṣìnà ti gbẹ́wù rẹ̀ wọ̀. Àwẹ̀ tán tá ìtàn, 419 ó ti padà sẹ́nu sẹ́, onírọ́ ti padà sẹ́nu sẹ́, ayakìlá ti bẹ̀rẹ̀ padà, kidnapper ti bẹ̀rẹ̀ padà, bandit ti bẹ̀rẹ̀ padà lẹ́yìn Ramadan náà. Níta ẹ̀ fílẹ̀ fọ́gbọ̀njọ́ tẹ̀ ṣe, kí ló dé tẹ̀ fi sílẹ̀ pátápátá? Àti gbàwẹ̀ ayọ́sàká.
Àgbàfọ́ Ọlọ́run.
Àti gbàwẹ̀ ayọ́sàká.
Àgbàfọ́ Ọlọ́run. Ẹyẹ rẹ̀ olóṣù máa ẹyẹ ṣe fàṣàdù. Ẹyẹ rẹ̀ olóṣù máa ẹyẹ ṣe fàṣàdù. Àti gbàwẹ̀
ayọ́sàká.
Àgbàfọ́ Ọlọ́run.
Gbogbo rẹ̀ ẹ̀dá tó ti wáyé, tí wọ́n bá múra láti kúrò láyé, wọ́n máa ń fi legacy sílẹ̀, wọ́n máa ń kọ handling over fáwọn ìran tí ń bọ̀. Àwa mùsùlùmí ọjọ́ òní, kí ni handling over tá a fẹ́ kọ sílẹ̀ fáwọn ìran tí ń bọ̀ o? Ìjà gbọ̀ngàn, fracas tí ò pé Islam òun la lọ́ra wọ́n mú fracas ká tó bẹ̀rẹ̀ Ramadana. Ramadana lọ tán, fracas ọlọ́mọ ẹ̀yìn àwẹ̀ 29 ni, ẹ̀yìn àwẹ̀ 30 days ni. Ṣé bí ó dẹ̀ ti lọ ẹ̀ẹ́dẹ̀já wà nǹkan míì tá a sọ? Ọ̀rọ̀ Ramadana 29 or 30 kì í sọ̀rọ̀ Nàìjíríà nìkan, it's throughout the world. It's a global controversy, global controversy ni. Saudi Arabia lóhùn rọ́ṣù, àwọn kan tẹ̀lé, àwọn kan láwọn ò tẹ̀lé. Ara àwọn orílẹ̀-èdè tí wọ́n challenge Saudi Arabia bíi UK, bíi US, àwọn astronaut tí wọ́n ní ká wá mú proof wá pé wọ́n rọ́ṣù jọ yẹn lóòótọ́. Àmọ́ nínú Islam, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ science, ọ̀tọ̀ lọ̀rọ̀ ẹ̀sìn. Anabi ti sọ fún wa pé asawm, Anabi ti sọ fún wa pé sumu inda ru'yati, faftiru inda ru'yati. Ìyẹn kọ́ ni mo fẹ́ lò. Anabi ní ẹ gbààwẹ̀ níjọ́ tẹ́ ẹ bá rọ́ṣù, ẹ sínú níjọ́ tẹ́ ẹ bá rọ́ṣù. Anabi tó wá ní asawmun yawma tasumun wal fitru yawma tuftirun.
Àwẹ̀ ọmọ jẹ́ àwẹ̀ gbígbà lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ tí gbogbo yín bá decide pé à ń gbàwẹ̀ o, Ọlọ́run sì bá yín tẹ́wọ́ gbà. Ọjọ́ tí gbogbo yín bá decide pé a sínú o, Ọlọ́run bá yín tẹ́wọ́ gbà. Àdìsí kan wí bẹ́ẹ̀, èmi nìyẹn. Àtọwọ́ àdìsí kan tó ní ẹ rí i pé àdìsí tàkọ́kọ́ yẹn ó favour àwọn tí wọ́n bá gbàwẹ̀ táwọn kan rò pé àwẹ̀ wọn ò pé. Àwọn aládìsí kan tó sọ wípé bọ́ọ̀ bá já àwẹ̀ yọ kánú Ramadan náà, kò sí tó fi cover rẹ̀, kọ́dà bọ̀ gba gbogbo ayé tán. Lóòótọ́ ni méjèèjì, àmọ́ o wa rahmatu rabbika awsa'u min dhanbik, àánú Ọlọ́run ó tóbi ju gbogbo wàhálà tá à ń fà yìí lọ. Ọ̀rọ̀ oṣù oṣooṣù, àwọn kan wọná, àwọn kan wẹ̀wọ̀n, àwọn kan gbàwẹ̀ padà. Ẹ̀já kó ń bẹ̀ ká mú nǹkan míì sọ. Kí ni handling over tá a fẹ́ ṣe fún ìran tí ń bọ̀ lẹ́yìn tiwa? Ẹ wo àti bí ọdún 8 tá a ti bẹ̀rẹ̀ wàhálà yìí, tá à ń fa Ìsìláàmù sẹ́yìn, tá a lérò pa ń so Ìsìláàmù sọ síwájú ni. Bí ọdún 9, 8 tá a ti bẹ̀rẹ̀ wàhálà yìí, a ní conclusion kankan lórí gbogbo tá à ń argue lé. We are in modern age, we are in computer age. Kí ni conclusion? Bá a bá fa ọ̀rọ̀ kan lọ tá a fa bọ̀, kò sínú Ìsìláàmù ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ ká máa yẹ̀yẹ́ ara wa, ká máa búra wa. Àwọn kan ni wọ́n gbé dé. Látìgbà tán ti gbé dé, wọ́n tú èèkan lọ́rùn Islam. Kí ló dé tá a lè manage ara wa? Àtàwọn tí wọ́n gbé dé náà, àtàwọn tá a bá ń bẹ̀, kí ló dé tí gbogbo wa ò lè manage ara wa? We can still manage ourselves. Owó ogun wo là ń bára wa jà tó le tó báyìí? Àwọn fira wa ṣẹ̀sìn, à ń yẹ̀yẹ́ ara wa lọ́sàn-án lóru. Kí ló dé? Síbọ̀mọ̀ ìyá la pera wa mọ̀dátà kan tó hùn fili ìsìláàmì báyìí náà kún mu.
وأنتم يا عباد الله
Láì ikhwanu.
وأنتم يا عباد الله إخوان.
Mọ̀dátà kan tó hùn, kí ló sọ wá dọ̀tá ara wa? Kí ló dé tá a lè tá a rí ara wa láti tàn?
بينكم.
Ọmọdé àfa mùsùlùmí ọ̀wá ní tìjúmọ́.
وأنتم يا عباد الله إخوان.
Ẹgbẹ́ ọmọ ìyá la pera wa ní Islam.
وأنتم يا عباد الله
Ṣé bọ́mọ ìyá la pera wa? Kí ló dé tọmọ ìyá wa dọmọ ọ̀tá báyìí?
Allah.
Kí ló dé tá a lè manage ara wa?
ماذا
Kí ló dé tá a lè jọ decide? Gbogbo majority àwọn tíra táǹkà, àwọn tíra tó ní í ṣe pẹ̀lú àwọn mọ́sálà ìlìmí, àwọn question and answer ti mímọ̀ tó ti kọjá lọ, àwọn fàtáwà oríṣiríṣi tá a nílé, tá a ń Google, tó wà lórí internet. Ẹ mọ̀ pé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà ayé tiwọn làwọn sọ di tíra, làwọn sọ di message tí wọ́n fi sílẹ̀ as handling over fáwọn tá ń bọ̀ lẹ́yìn wọn, ká lè succeed, káwa náà ó lè jogun kínní yẹn. Èyí tó bá bá wa náà ní zamani tiwa, ó yẹ káwa náà máa prepare handling over fáwọn tí ń bọ̀ lẹ́yìn tiwa náà, kí wọ́n dé kán rí pé nígbà tá a argue ọ̀rọ̀ yìí ní a normal argument tẹ́lẹ̀ kọ́ máa argue, àpàdà ṣètìrà ìtìláfù ń bẹ lórí mọ́sálà ilé àjọ agree, ntí lágbájá wí ni, ntí tàmọ̀dé wí ni, tíra kan ní lórí ẹ̀. Eléyìí gbogbo wa ní ìtìfáàkù ń bẹ lórí ẹ̀, kò sí ìtìláfù, gbogbo wa lájọ agree, tíra òjijì kan ní. Handling over nìyẹn fún wa fáwọn tí ń bọ̀ lẹ́yìn wa. A ní handling over ẹyọ kan lẹ́yìn èpè, èébú, yíyẹ̀yẹ́ ara ẹni, pípẹ́ra ẹni ló kọ tá a jẹ́, bíbára ẹni ló kọ jẹ́ ṣàgálítà náà fún sáká.
فيما لا
Èyí tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa bá mi share at least 10 10 times. Ẹ bá mi share lógúnlógún. Gbogbo ẹni tó bá bá mi share, Ọlọ́run bá mi dá orí bò wọ́n, mọ̀jẹ̀ wọ́n wọ́n owó tì. Ìgbẹ̀yìn Ramadan náà mọ̀jẹ̀ ó burú fún wọn. Ẹ bá mi share jìnnà, ẹ like, ẹ comment, ẹ wá follow page wa tuntun yìí, Alwazir TV. Ẹ bá ní follow rẹ̀, Zakanta náà fún sáká.
تقاتوا في الإسلام بينكم وأنتم يا عباد الله إخوان.
وأنتم
يا عباد الله إخوان.
Ara ń tà ń fà tí ò yé wa tá a ronú multiplier effect ní tí ó ti bẹ̀ jáde. Mo rẹ́nu Ọlọ́run kan tó pè mí, ibẹ̀ yẹn ni mo ti mọ̀ wípé wàhálà ń bọ̀. Ọ̀rọ̀ tí bàbá Mudiru Markaz sọ, wọ́n ti sọ, ẹni tí nǹkan dùn lọ́mọ bíi tí nǹkan dùn lára òun, wọ́n ti wí, ẹni tó lọ́rọ̀ òun náà ti jáde. Kí ló dé táwọn alágbọ̀rọ̀ sọ òdàkẹ́ má báyìí? Kí ni tiwa ti lé níta gbọ́ nínú àdìsí ni pé albayyina lil-mudda'i, albayyina ala al-mudda'i, ìbúra àlàyé ọ̀rọ̀ yóò máa bẹ fún ẹni tó jẹ́ complainant, desponent. Ìsàlàyé ọ̀rọ̀ pé nǹkan báyìí ṣe mí, ẹ̀tọ́ ni nínú Islam fẹ́ni tó jẹ́ desponent. Wal-bayyin ala man ankara, ẹni tí ó bá wá sọ pé rárá, kò rí bẹ́ẹ̀, òun tọ̀ ní òwà búra. Wal yamin ala man ankara, ẹni yẹn ní òwà búra pé wàláhì, mo fi Ọlọ́run búra. Kùránì kó búra lẹ́ẹ̀mẹ́ta, kó búra lẹ́ẹ̀mẹ́rin.
Kó wá fi la'natullahi alal kadhibin kó fi ṣe kẹrin. Nígbà tí méjèèjì bá ti wá lọ, ẹnìkan wí, ẹnìkan ò wí, ẹnìkan búra tó tọ́, ẹnìkan ò búra tó tọ́, ìyẹn ti lọ. Ẹjá fìdájọ́ lẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Eléyìí ò wọ́ tí ó da Islam rú mọ́ wa lọ́wọ́ tí gbogbo wọn fi wá lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó kálukú ló ní ìwà àdámọ́ tọ́lọ́ ń dámọ́, ìwà ò lè fóníwà sílẹ̀. Ẹ má jẹ́ kí eléyìí ó ba Islam jẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí eléyìí ó sọ wá di arúgún ogún Islam tá a bá tá a tí wọn bí wa sí. Kí ló dé tá a fẹ́ jẹ́ kí eléyìí ó ba Islam jẹ́ mọ́ wa lọ́wọ́? Kí ló dé tá a fẹ́ dọ̀tá ara wa?
ماذا تقاتل في الإسلام بينكم وأنتم يا عباد الله إخوان، وأنتم يا عباد الله إخوان.
Bàbá mi Mudirul Markaz.
حفظه الله ورعاه.
Ẹ jẹ́ ń yá nínú wákà àwọn bàbá wa Zumratul Mu'min tí ọ̀rẹ́ mi bàbá wa Mufassiru àgbà nílùú Ìlọrin, bàbá Sanusewu, táwọn wá promote ẹ̀ jáde. Bàbá mi Mudirul Markaz, gbogbo ń tó ṣe yín tó ti ré kọjá, àwọn ìṣẹ̀lẹ̀, àwọn ọ̀rọ̀ tí dorí ẹ̀dá kodò kò ní kú lẹ́yìn mọ́ bọ́lọ́hún bá fẹ́.
Àmì Gbogbo tó ṣe yìí tó ti rè kọjá, àwọn ọ̀rọ̀ tí dórí ẹ̀dá kodò kò ní kú lẹ́yìn mọ́ bọ́lúwa bá fẹ́.
Gbogbo ń tí ẹni tó jọ yín lójú, àwọn ọ̀ṣọ́ tára ayé fi ń pè yín, kẹ́ má fọwọ́ ẹ̀yìn bá wọn sìn.
Àní gbogbo tó ṣe yìí tó ti rè kọjá,
àwọn ọ̀rọ̀ tí
dórí ẹ̀dá kodò kò ní kú lẹ́yìn mọ́ bọ́lúwa bá fẹ́.
Ọjọ́ tí bàbá Mudiru ń ṣe lẹ́tọ̀ yẹn, mo fẹ́ bọ́ọ̀lẹ̀ ní ìmọ̀ ìlú ta ló ń jẹ́ náà. Àwọn náà fẹ́ bẹ̀rẹ̀ lẹ́tọ̀ ni. Wáàsí yẹn tí mo gbọ́, ó affect wáàsí tí mo ṣe ń jọ náà. Toró mi dé ń bọ́ lójú mi tí mo mọ̀ pé káì, ṣé pé nǹkan ṣe bàbá tó pọ̀ tó báyìí? Bó ṣe wá le tó yẹn náà, gbogbo ohun tó ṣe yín tó ti rí kọjá.
Tó ti ré kọjá, àwọn ọ̀rọ̀ tí dórí ẹ̀dá kodò kò ní kú lẹ́yìn mọ́ Kò ní kú lẹ́yìn mọ́ bólúwa bá fẹ́.
Bólúwa bá fẹ́.
Gbogbo tó ṣe tó ti ré kọjá, àwọn ọ̀rọ̀ tí dórí ẹ̀dá kodò kò ní kú lẹ́yìn mọ́ bólúwa bá fẹ́.
Bára ayé fẹ́, bára ayé kọ̀, wọ́n ti mọ̀ pọ́ ọmọ bàbá Mudiru ni wa, àdẹ̀ríbì kan tá a sà sí. Àmọ́ síbẹ̀ náà, bàbá wa mufti nílùú Ìlọrin, nínú ọmọ bàbá Mudiru làwọn náà wà. Ọmọ Markaz ni wọ́n, ọmọ bàbá Mudiru ni wọ́n. Ìjọ Ittihadul Waizin, àwọn náà ti ń gbégbèsè láti fi tẹ̀lé tògo Ìlọrin lórí pé bóun la ṣe fẹ́ ṣe tálàáfíà òfìjọba nílẹ̀ Yorùbá. Bàbá àtìyá ọmọ kan ń jà, ọmọ wa ń dunnú páwọn òbí òun jà, ó yẹ kán lọ fọ́ orí ẹ̀, kán yẹ orí ẹ̀ wò. Kò yẹ kó dùn mẹ́ta nú. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run kó bá wa fi àlàáfíà sí gbogbo ẹ̀, wọlá títóbi Alukur'an. Pẹ̀lú ògùn Ọlọ́run, àti ń gbègbèsẹ̀ láti yọjú sí baba Mudiru Markaz, àti ń gbègbèsẹ̀ láti yọjú sí mufti àti gbogbo ẹni tó bá yẹ ká yọjú sí láti fi tẹ̀lé ti baba ń Bàrígà àtàwọn ògo Ìlọrin. Kọ́lọ́run ó ṣe nírọ̀rùn fún wa.
ماذا تقاتل في الإسلام بينكم وأنتم يا عباد الله إخوان، وأنتم يا عباد الله إخوان.
Ẹ wá dàkún, ẹ jẹ́ ká mọ̀ kínní kan dájú. Gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ti lọ nínú Islam ilẹ̀ Yorùbá, wọ́n fi ogún tó pé ni wọ́n fi sílẹ̀ fún wa. Wọ́n gbé nǹkan yìí lé wa lọ́wọ́ lódidi. Ṣé odidi Islam nílẹ̀ Yorùbá ó sì hand over fáwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn tiwa báyọ̀ lọ pẹ̀lú gbogbo wọ́nranwọ̀nran tí ń ṣẹlẹ̀ yìí? Yorùbá ní àìkọ́ wọn rí ejò ní ṣekú pa wọ́n. Bọ́ká bá ń lọ wájú tí sèbé tẹ̀lé wọn, bí bàbá ẹnìkan dá kọ́ bẹ́ jáná. Tí mùsùlùmí bá ń bẹ lódidi, tá a àtàkì ẹ̀sìn ẹlẹ́sìn, ìṣòro tí ń bẹ pẹ̀lú Islam ó tó wàá gbọ́ kọjá ká máa lọ bú ẹlẹ́sìn míì, máa lọ bú Christian, máa lọ bú mùsùlùmí, máa lọ bú traditionalist. Ẹ mọ iye ọ̀rọ̀ ni mo ti gbọ́. Ẹlòmíì ní ẹ ọfẹ́ ká máa da ẹ̀sìn pọ̀. No, mi sọ́rí. Ní tí mo ń sọ ni pé lakum dinukum waliya din, ẹjọ́ kálukú sẹ̀sìn ẹ̀ bẹ̀. Tí àlàáfíà bá wà nílẹ̀ Yorùbá ní gbogbo owó lè rí ẹ̀sìn practice o. Tí ò bá ti sí àlàáfíà, á difficult láti practice ẹ̀sìn. Kódà àti sin náà yóò practice sọlátul khawf ní majority èèyàn ní ọmọ kí o. Ìrun ojú ogun ńlẹ̀ àwọn èèyàn máa kí nígbà bá dá wàhálà sílẹ̀. Àwa mùsùlùmí, kí ló dé tá a lè manage ara wa? Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bí báyìí, èyí tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá worse ju tilẹ̀ Yorùbá lọ. Wàláì, wọ́n manage ara wọn ni. Eléyìí tó dáa ni wọ́n ń gbé sókè. Eléyìí tí wọ́n mọ̀ yìí pé àbùkù lélẹ́yìí, wọ́n ń da nǹkan bò, wọ́n dẹ̀ ń ṣàtúnṣe tí wọ́n lè ṣe lábẹ́nú. Àwọn eléyìí tó burú nínú ọ̀dọ̀ tiwa làwa ń gbé sókè. Eléyìí tó dáa lára Islam, à ń gbé pamọ́. Àròjúráyè láti showcase beauty Islam mọ́.
Àwọn aburú wọn kálukú wa là ń fà jáde. Ó lè ní lágbájá, ó lè ní ó ti rob rí lágbájá, ó ti ṣe kinní kan rí támádò, ó ti ṣe kinní kan rí. Ìyẹn yàtọ̀ sí ọ̀rọ̀ ìtọ́sẹ̀lẹ̀ tí mo la fẹ́ dìde lórí ẹ̀. Kí ló dé tá a lè ṣe sùúrù? Kí ló dé tá a lè manage ara wa? Wàláhì, mọ̀fọ́lọ́mbúra, tá a bá lè manage ara wa, kò sí ẹlẹ́sìn tí a bí dáa tí ó attack Islam. Wọ́n rí pa àti pín yẹlẹyẹlẹ àti pín jù. Ìjọ Islam nílẹ̀ Yorùbá, a pín more than 71 tànàbí wí, àti pín jù yẹlẹyẹlẹ yẹlẹyẹlẹ. Ẹlẹ́ẹ̀kejì tó kó àdánwò bá wa nílẹ̀ Yorùbá, kò sí clear cut leader. A ní ẹnìkan tá a lè pé olórí wa nínú Islam ilẹ̀ Yorùbá ni lórí ọ̀rọ̀ oṣù. Kò sí ní tó burú kílẹ̀ Yorùbá ó decide láàrin ara wa pé ọjọ́ tá a róṣù rè. Ayé ti dayé ọ̀làjú, ayé ti dayé technology. Kò sí ní tó burú ká lólórí tí ó sọ̀rọ̀ tí gbogbo wa ó tẹ̀lé. Kò sí ní tó burú ká ní technology tara wa. Bí Saudi bá láwọn rí oṣù, àwọn náà lè wò lọ́dọ̀ tiwa. Ní tí wọ́n fi máa ń wá oṣù, gadget tí wọ́n fi máa ń wá oṣù, kódà ní alẹ́ ọkọ̀ ọ̀la ọjọ́ tó sùn ó yọ, tó bá lọ pọ̀pítì àti lọ́ọ́ wò níbi tán ti máa ń wò, wàá rí oṣù yẹn pé dúdú ni, bẹ̀tì wàá rí pé ó ṣe bìrìkìtì, ó form round, bẹ̀tì gbogbo round yẹn dúdú yípo ni. Yóò sọ fún ẹ kó sùn ni. Tó bá tó déédéé time tó fẹ́ yọ, ó rí lórí kíní yẹn pé òun ló yọ bọ̀ yìí. Calculation òun lọ́rọ̀ oṣù, calculation náà fi mú oṣù. Oṣù kọ̀ọ̀kan ó máa lé oṣù tí ń bẹ lójú sánmọ̀ òṣùpá yẹn, ìkọ̀ọ̀kan máa lo 29 days, 12 hours, 44 minutes ìní ó máa lò. Kódà ó tún lé 40 something seconds ìní ó lò tí ó fi pé tá a fi ní oṣù kan ti pé. Òun gángan ò pé 30 days rí lókè sánmọ̀. 29 tóṣù yìí tó bá jẹ́ 29, á jẹ́ 29 days, 12 hours, 44 minutes àti seconds ó lé díẹ̀. Èyí tó lé lórí 29 yẹn, 12 hours yẹn, tó bá lọ join 12 hours sí tóṣù tó ń bọ̀, ìyẹn ó di 30. Ìlà fi ní 29 30, 29 30. Tó bá wá di ẹ̀kan láàrin ọdún 4, 44 44 minutes yẹn náà ó ti kóra jọ, òun náà ti di oṣù kan. Ló fi jẹ́ pé láàrin ọdún kan, láàrin ọdún 4, a máa ní oṣù 30 30, a máa ní méje. Nígbà tá a máa ní oṣù 29 29, a máa ní márùn péré. Ètò Ọlọ́run ni, is by calculation. والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم لا شمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون. Ọlọ́run ti jẹ́ ká mọ̀ pé òun mẹ́sàn oṣù ni, òun tẹ púrúlù ẹni kò tó bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ change. Bí ó ṣe máa lọ nìyẹn. Ẹ wà ara wa tó jẹ́ pé 29 lágbà, èmi gangan 29 làwọ̀ ẹ̀mí. Nígbà bàbá mi Ìmáàmù Ìbàdàn ti ní àwọn declare kásínú, mi ò nídìí àti dúró mọ́, èmi náà tẹ̀lé tiwọn. Tí wọ́n bá wá ní wọ́n tó rí ẹnìkan bá mi ṣàwàdà láti Saudi Arabia, ó ní tó bá jẹ́ pé n tí Saudi ṣe yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé Saudi a máa ṣe mistake, bí Saudi bá lọ ṣe mistake ńkọ́? Mo ní tí wọ́n bá ṣe mistake, àwọn lọ́wọ́ bí léèrè, kì í ṣèmi. Àwọn tèmi pé tó bá jẹ́ pé Saudi ló mislead mi, Saudi ló jẹ̀bi ẹ̀ wájú Ọlọ́run. Bí ẹ̀mẹ́fà bẹ́ẹ̀ méje ní Saudi ti ṣe mistake rí, wọ́n á jáde, wọ́n á padà tender apology lẹ́yìn bí oṣù kan, wọ́n dẹ̀ sanwó òtanràn fún gbogbo àgbáyé. Saudi ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Saudi gangan ọ̀bára wọn jà lórí ọ̀rọ̀ oṣù yìí. Àwọn kan bẹ nílùú Saudi táwọn náà gbàwẹ̀ tí wọ́n pé 30 náà, wọ́n àtòrí ẹ̀ kan yọ̀bọ̀n síra wọn. Ẹ lọ wo gbogbo orílẹ̀-èdè àgbáyé tí mùsùlùmí wà, kò sí orílẹ̀-èdè tí wọ́n ti ágí ọ̀rọ̀ yìí, kò lébi tilẹ̀ Yorùbá náà. Àwọn kan bẹ nílẹ̀ Haúsá táwọn náà gba 30 nílẹ̀ Haúsá. Ṣé ẹ gbọ́ kan máa ṣépè fúnra wọn ni? Ṣé ẹ pẹ́ kan máa sọ pé àwọn kan wọ̀ náà ni? Ṣé ẹ gbọ́ kan máa sọ pé àwọn kan lọ ẹ̀wọ̀n ni? Àwọn akọ́lá àgbàjọ ẹjẹ́ àwọn ọmọ bí kan ṣe wà láàrin ara wa.
Fil Islami bainakum wa antum ya ibadallahi ikhwanu wa antum ya ibadallahi ikhwanu.
Ẹ fura ní pé àwọn àfáà kan ti wọnú ìjóníwàásí ilẹ̀ Yorùbá, àwọn crisis preacher. Irú àwọn yẹn ló yẹ ká dì lọ́wọ́ mú. Crisis preacher, ẹ ní rí kan gbé wá sí jáde kan mú topic kan pé ní tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni. Bẹ̀tẹ̀ wọn bá rí pé ayé ẹnìkan bàjẹ́ lọ, wọ́n fẹ́ nìkan ṣẹ̀sín, wọ́n yẹ̀yẹ́ ẹnìkan tí Kùránì dẹ̀ kìlọ̀ fún wa pé la taskhar qawmun min qawmin asa an yakuna khayran minhum. Ẹ má fi ẹ̀dá ẹgbẹ́ yín ṣẹ̀sín, ẹni ẹ fi ṣẹ̀sín lè padà lóore jù yín lọ lọ́la. Wọ́n kà, wọ́n gbọ́yé, wọ́n ní topic wáàsí kan. Ẹ lọ́wọ́ Ramadan láti bẹ̀rẹ̀ dópin, bóyá lómi ìṣe wáàsí mẹ́ta toró mọ̀ páyé ò ní gbọ́. Àmọ́ tó bá rẹ̀ ní ayé ń bàjẹ́ lọ nísìn, ìsìn ní ọ̀bẹ jáde yìí. A ti wá sọ̀rọ̀ àwa di blogger, a ní topic tá a treat ju ẹni ayé ẹ̀ fẹ́ bàjẹ́ lọ làwọn náà wá wáyé mọ́, láàmú wá dájọ́ bí ẹni pé àwa lọ́lọ́run lórí ọ̀rọ̀. Akẹ́sàdédé bẹ́ wá ní látẹ̀yìn gbúrú ọ̀rọ̀ lágbájá mo fẹ́ dá sí i.
Èsì ọ̀rọ̀ fáfá alágbájá, èsì ọ̀rọ̀ fún kinní kan, gbogbo nǹkan yìí ń kó bá Islam. Ó ń yẹ̀yẹ́ Islam. Mímọ̀ ni wọ́n fi promote Islam táwa fi dé bá. Ìfẹ́ ni wọ́n fi promote Islam táwa fi dé bá. Ẹ jẹ́ n fún yín lẹ́sàmpù kan. Kéwúkéwú lọ́dọ̀ àwọn tí wọ́n máa ń ṣe fá, wọn á ní ó ṣe fá títí ó kíra ẹ̀ mọ́ fá. Lọ́dọ̀ àwọn oníkéwú, ó kéwúkéwú títí ó kíra ẹ̀ mọ́ kéwú, ń bẹnu kéwú. Ẹ jẹ́ mi náà ó kíra mi mọ́ kéwú. Lọ́dọ̀ Aláàfin, bàbá wa Aláàfin tòní, Ọba Abdulhakeem Ọwọ́adé, Ọlọ́run kó jẹ́ kẹ́mi ọlá ogun, kábíyèsí o. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láyé ìjọ́un. Kí ni ìdí tẹ́ fi lérò pọ́n máa ń pe àwọn Aláàfin ní ikú bàbá yèyé? Onírísìn. Kí ni ìdí tẹ́ fi máa ń pè wọ́n ní ọmọ ikú tí kú ò lè pa, ọmọ àrùn tárùn ò lè gbédè, ọmọ òfò tófò ò lè ṣe? Onírísìn, ó dẹ̀ nítumọ̀. Kí ni tó fa méjèèjì? Ìtàn yẹn kó àwọn apá kan àwọn bàbá tó bí èmi pọ̀, màá sọ̀tàn débẹ̀. Ìdí tó fà tí wọ́n fi máa ń pè wọ́n ní ikú bàbá yèyé ní Ọ̀yọ́ lé láyé ìjọ, ní Old Ọ̀yọ́ Empire, ní Ọ̀yọ́ lé tó jẹ́ wípé agbára rẹ̀ lọ́mú chájà kẹ chájà along. Ọ̀yọ́ lé tó jẹ́ pé agbára ìjọba Ọ̀yọ́ lé ó extend tó fi dé Dahomey, ó extend tó fi dé Togo, ó extend tó fi dé Kogi, Niger, odò Niger ní boundary Old Ọ̀yọ́ Empire. Ló fà tó jẹ́ pé ibi odò Niger ní olórí ìṣèjọba àwọn colonial ayé ìjọ́un, nígbà tó fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn adarí Nàìjíríà, etí bèbí odò Niger ní ẹ lọ dúró, torí bẹ́ẹ̀ náà ní ẹ fi sọ orúkọ Nàìjíríà. Ibẹ̀ nílẹ̀ Yorùbá pín sí, ibẹ̀ ní Old Ọ̀yọ́ Empire pín sí. Láyé ìjọ́un, àwọn Aláàfin tí wọ́n gbé èèyàn mi láàyè. Eléyìí ìtàn yóò kì í sọ̀rọ̀ ha ìkànnì. Kò sí ìlú náà tí àwọn alágbára ò kì í fi èèyàn dára tó wù wọ́n gbà náà. Ìyẹn náà fi wọ́n bẹ̀rù alágbára. Kódà kí Islam ó tó délẹ̀ Lárúbáwá, àwọn náà dán 25 wò. Ẹ lọ wọn tí ẹ dánwò ní Israel, despite the fact pé àwọn ànábì Ọlọ́run ti kọjá ń bẹ̀, táwọn náà dánwò tí wọ́n fi agbára hàn. Ẹ wọn tí ẹ dánwò lórí ọ̀rọ̀ Jésù, ìfi agbára ọlá àjọba hàn ńlọrọ̀ Jésù tí wọ́n fi dájọ́ tí wọ́n dá lé lórí. Bó fẹ́ bó jẹ́ pé adájọ́ Pílẹ́tù àbí kí náà ń pè ọ fọwọ́ ara ẹ̀ mọ́ pé tó ẹjọ́ tí wọ́n ní kó wọ́n dá ló ń dá. Agbára ìjọba ni o. Agbára ọba ó ti mọ́ mú àwọn èèyàn tipẹ́. Aláàfin ìgbà náà, ọ̀kan náà àwọn ayaba rẹ̀, nínú nǹkan táwọn ọba Aláàfin máa ń kà tó jù òun làwọn ayaba wọn. Wọn ń fàyàbá báyàn ṣeré o. Kò sí táwọn Aláàfin ò lè ṣe nítorí ayaba. Tí ẹ bá dẹ̀ ń bá àwọn ayaba wọn jà, kò sí táwọn lè dánwò. Agbára yẹn máa ń gun àwọn Aláàfin ni, nítorí agbára tí wọ́n gbé kọ́ sí wọn lára. Nítorí fọ́nì ni pé majority àwọn Aláàfin yìí, mùsùlùmí ni wọ́n by birth, especially àwọn Aláàfin tí wọ́n jẹ ní Ọ̀yọ́ Àtìbà tá a wà nísìn. Aláàfin yìí lọ́yọ̀ọ́lé, òun ló fẹ́ wẹ̀. Ayaba ẹ̀ tó wá fẹ́ràn jù, olórí tó fẹ́ràn jù, òun ló ní kó tẹ̀lé òun. Ó wá dé ẹnu ọ̀nà léwẹ̀, ó wá kó aṣọ ẹ̀, ó kò lè lọ́wọ́. Ó wọlé ìwẹ̀ ní ìhòòhò lẹ́yìn bàtẹ́ tó wà nídìí ẹ̀. Bí ó wẹ̀ gan tó ń ti bàtẹ́ ògùn ni, bàtẹ́ ògùn ń bẹ nídìí ẹ̀ pé àìbá mọ̀ ìdágìrì lè sẹ́ anytime. Báwọn ṣe lu ayé tiwọn nìyẹn. Ayaba yìí wá wo ọkọ ẹ̀ látòkè délẹ̀, ó ní, "Ah ah, ọkọ mi, olówó orí mi, kábíyèsí, àṣẹ jù báyìí náà lọ, tára ayé sì ń bẹ̀rù yín, body náà wàá dà nísìn orí nǹkan ọkọ ayaba body ní ju ejú èyí." Ó wí bẹ́ẹ̀ tán, Aláàfin ṣe bí ìgbà tí ò gbọ́. Aláàfin wẹ̀ tán, ó gba aṣọ, ó gba tówẹ́l, oró, ó wọlé lọ. Àmọ́ yàrá yẹn mọ̀ pé kò sọ̀rọ̀ sóun. Ó wá dijọ́ kejì, ó ní, "Ẹ bá ń pe ayaba alágbájá wa, mo fẹ́ pọ́n lé lónìí, mo fẹ́ kó mọ̀ pé àpọ́nlé ń bẹ lọ́dọ̀ mi." Ní wọ́n bá pè é dé, ó gbé igbá ńláńlá méjì kalẹ̀. Ó ní, "Igbá ńláńlá méjèèjì tí mo gbé kalẹ̀ yìí, gbogbo ntọ́ ọba bá ń bẹ̀, mo bùn ọ́. Àmọ́ lánàá nígbà tí mo wọlé ìwẹ̀, ó sọ̀rọ̀ kan o, oníṣẹ́ body náà jù báyìí lọ ju ejue tí gbogbo ayé sì ń bẹ̀rù, tí wọ́n fẹ́ máa wọlé tí wọ́n bá gbórúkọ yín. Mọ̀kàn fẹ́ kó o mọ tí wọ́n fi ń bẹ̀rù mi ni o. Body tó orí yẹn kọ́ náà ń bẹ̀rù o, authority ti ń bẹ lọ́wọ́ mi ni wọ́n ń bẹ̀rù. Ẹgbẹ́ bá méjèèjì fún kọ́ máa gbé lọ." Ó sì gbá àkọ́kọ́, ó bá orí bàbá tó bí. Ó sì gbá ẹ̀kejì, ó bá orí ìyá tó bí. Ọba wa sọ fún pé tí wọ́n fi ń bẹ̀rù mi lórí yẹn, kì í ṣe body mi tó pè ní jójóé lánàá. Bàbá àtìyá ẹ wọ́n ti sọdá, mo bọ̀ ẹ́ lórí àwọn méjèèjì, máa gbé lọ. Ayaba yẹn bá bú sẹ́kún. Látijọ́ náà ni wọ́n ti fi kún táìtù àwọn Aláàfin pé ikú tó lè pa bàbá, ikú tó lè pa yèyé, ètò túmọ̀ sí màmá, ikú tí ó pa bàbá, tí ó pa yèyé, tí ọ̀sẹ̀ ni tí ó bí. Láyé dọ́hun ni wọ́n fi ń pè wọ́n ní ikú bàbá yèyé.
Ṣàgẹ́lítà nẹ́fúsá kàfí mọ́ láàṣà tó lè rí kú. Tẹ̀kùlù lílà ìmáàlà Ìnà tẹ́lẹ̀ kọ́ o. Takolo lè láì máa là.
Iná Láyé ọjọ́ wọn, gẹ́gẹ́ bí ọba tó jẹ́ the most powerful king ní gbogbo West Africa, ìròyìn Old Ọ̀yọ́ Empire ní Mansa Kankan Musa gbọ́ tó fi fi Islam ránṣẹ́ sí Old Ọ̀yọ́ Empire, ló fi jẹ́ pé ibẹ̀ ní Islam gbà wọ ilẹ̀ Yorùbá.
tẹ́lẹ̀ kọ́.
Ibi tí Islam wọ̀ síwájú Old Ọ̀yọ́ Empire, ó lọ́dọ̀ àwọn Kanuri, àwọn Bọ̀rọ̀nú. Reason dẹ̀ nìyẹn tó jẹ́ pé dọ̀la Bọ̀rọ̀nú kì í tẹ̀ fún ọba Sokoto. Sultan Sokoto ó ní agbára lórí àwọn emir. Emir míì ní coordinator, aláṣẹ kéékèèké tá a yàn tó wà lábẹ́ sultan tí ń jẹ́ ọba. Ètò mi pé sultan ló fi àwọn bàbá bàbá wọn gúnlẹ̀ nílùú kọ̀ọ̀kan pé wọ́n máa sojú mi bí, ìwọ máa sojú mi bí, ní wọ́n fi ń pè wọ́n ní emir. Sultan ó pé méjì, emir ẹyọ̀kan ni. Àmọ́ tá a bá dé Bọ̀rọ̀nù, ṣéwù Bọ̀rọ̀nù lẹ́ẹ̀mọ̀ bọ́ lẹ́ẹ̀mọ̀ gbọ́n bẹ̀, àfáà ni wọ́n. Ibẹ̀ ní Islam kọ́kọ́ dé sí, kódà kó tó dé ọ̀dọ̀ Ọ̀yọ́ Empire. Àwọn òde kára wọn kún ara Haúsá Fúlàní àtọ́. Bọ̀rọ̀nù dádúró ni. Ara Bọ̀rọ̀nù nílùú vice president ti tòní ló ti wá. Kí ni tí mo wá sọ débẹ̀? Islam ti wà ní Old Ọ̀yọ́ tipẹ́tipẹ́ láti 13th century kó tó pọ̀ wọ́n dé náà ti gan ní Islam ti wà ní Old Ọ̀yọ́ kó tó dé ilẹ̀ Haúsá kí Usman Dan Fodio kó tó bẹ̀rẹ̀ jihad ní Islam ti wà nílẹ̀ Yorùbá. Mosque àkọ́kọ́ ti wù nílẹ̀ Yorùbá. Ara wa àti tá a ṣe ń jọ sí tí wọ́n fi lọ hijack page wa tó lérò over 300 lórí nu. Islam ti wà tipẹ́ nílẹ̀ Yorùbá. Ká ní àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá bá lè fọwọ́sowọ́pọ̀ ni, tá a bá ní olórí, a lè decide ọ̀rọ̀ Islam fúnra wa. Kódà tó bá jẹ́ pé lábẹ́ sultan náà la sì wà, ẹnu ká mọ̀ fún sultan no report ni. Kò ní jẹ́ pé gbogbo nǹkan tá a bá ṣe, sultan lámọ̀ dúró dè, bí ìgbà tó jẹ́ pé àtàyè ara wa ṣe àtó nǹkan dágbé. Sultan ló lórí wa gẹ́gẹ́ bí ìgbà ayé ṣe gbà bẹ́ẹ̀, torí ìbẹ̀rẹ̀ àti jẹ́ olórí gbogbo mùsùlùmí Nàìjíríà, ó bẹ̀rẹ̀ látòrí ìgbékalẹ̀ Supreme Council for Islamic Affairs. Supreme Council tètè rọ́wọ́ mú torí wọ́n attach ẹ̀ máwọn ọba àlàyé. Ìyẹn kọ́ ni mo fẹ́ lò. Àwọn bàbá tó bí wa, ọgbọ́n ni wọ́n fi gbé Islam ga tí Islam fi débi tó dé káwa tó dé bá. Gbogbo ọba ìlú kọ̀ọ̀kan ni wọ́n attach Islam mọ́ lábíyá láti lè jẹ́ protection fún Islam. Ẹ wò lápèjúwe, bàbá bàbá tó bí èmi, wọ́n ń pè ní Dolikifuli Aláwọ̀kí. Wọ́n ń pè ní Aláwọ̀kí nítorí pé wọ́n ń ṣe sàrà tó pọ̀, àwọn èèyàn máa ń wọ́ tẹ̀lé ní ilé rẹ̀ ìdánìgbà kan. Ó kúrò lọ́yọ̀ọ́lé. Màmá tó bí Bọ̀rọ̀nú ni ní Kànúrì. Ìgbà tó yọlé fẹ́ fọ́ọ̀lù, ó kúrò lọ́yọ̀ọ́lé, ó lọ Bọ̀rọ̀nú. Bọ̀rọ̀nú ló gbà padà sí Ìlọrin, ló wá gbúrò pé ọmọ ọba kan bẹ tó ti tó náà ti cross sí Ìlọrin, ló fi wá pàdé Aláàfin Àtìbà náà jọ wá dẹni tí ń ṣàdúrà fúnra wọn. Ibi tí mo wà lọ́kọ́ nìyẹn. Aláàfin Àtìbà wá establish. Ẹ wo ọgbọ́n táwọn bàbá yìí tí wọ́n fi promote Islam. Tẹ́mi náà bá délé ní tí mo bá ń wá peace, mo jogún bá lára bàbá bàbá mi kẹrin àbí karùn ni mo ti jogún bá. Ẹ wá wo ọgbọ́n tí wọ́n fi promote Islam. Ó wá dijọ́ kan, Aláàfin Àtìbà ó ní ayaba kan. Agbára yẹn ò tó tọ̀yọ́ lé ẹjọ́ sí mọ́, tó rágbára àwọn Aláàfin pọ̀. Tí ò bá sí Awólọ́wọ̀ tó check àwọn agbára yẹn, tó yí tó ṣe ọ̀pọ̀ nǹkan fún wọn, ló tó dín agbára yẹn kù díẹ̀. Aláàfin Àtìbà wá ní ayaba kan, ó fẹ́ràn ayaba yẹn jù. Ayaba yẹn wá ṣe tó dùn Aláàfin Àtìbà. Aláàfin Àtìbà wá ní ha, tó ń bá tó gorí ẹ̀, ìyá òun lòun gùn láyé, òun ò tó fẹ́ mọ́. Wọ́n wá sọ fún bàbá tó jẹ́ ìmáàmù gbà náà pé ha, nǹkan mọ̀ dàrú láàfin, ayaba tó jẹ́ ojú bàbá bàbá mọ̀ tí ní tó ń bá tó gorí ẹ̀. Ìmáàmù wa lọ bá ọba. Ẹ lọ wo ọgbọ́n tí wọ́n fi jẹ́ kí Islam ó gòkè. Kábíyèsí, nǹkan báyìí ni mo gbọ́. Ó ní bẹ́ẹ̀ ni bàbá sẹ́ẹ̀sì rúpẹ́ ẹ̀ ní fàyàbà yẹn mọ́. Ọ̀dàkẹ́ bàbá tẹ́ bá fẹ́ padà yóò ṣòro, ọ̀rọ̀ ńbẹ́ńbẹ́, ó ti di ọ̀ràn níwájú Ọlọ́run. Nígbà náà jẹ́ pé mùsùlùmí lòun náà. Ó ní ọ̀ràn bó ló ṣe dọ̀ràn, ọ̀ràn bó? Ó ní bẹ́ẹ̀ ni, Kùránì ti sọ tó jọ ni. Ẹ gbọ́ ohun Kùránì, ẹ jẹ́ àfisọ́la, ilẹ̀ ti sú, káwọn aráàlú ó lè kẹ́kọ̀ọ́ bí ẹsẹ̀ máa ń gbóhùn fa tí fa máa ń bá yín sọ̀rọ̀ lọ́dọọdún, Kùránì náà ó bá yín sọ̀rọ̀. Ó ní sáàsì gbóhùn Kùránì, ó lẹ́gbọ̀ọ́ nítòsẹ̀lẹ̀ yìí lóhùn Kùránì tẹ́gbọ̀. Nígbà òdìjọ́ kejì, ìjọ yẹn wá bọ́ sí ọjọ́ káyókáyó, ọjọ́ kẹsàn-án Tásúà Muharram, tá a máa ń ṣe káyókáyó, tá a máa ń gbàwẹ̀ Tásúà. Wọ́n wá pàdé láàfin ọba. Ọba wá pe gbogbo èèyàn, ẹ wá gbọ́n tí lè mọ́mú fẹ́ sọ wò. Ó ní Kùránì ò sọ̀rọ̀, ẹ já gbọ́n tí Kùránì ò wí. Tó bá jẹ́ pé láyé òde òní lẹ́nìkan ní Kùránì fẹ́ sọ̀rọ̀, ẹ wọ àdúrà táàkì tá a kò bò láì tí mọ ibo ní lọ.
Bàbá yìí wá lọ ka Suratu Mujadala, wọ́n sọ ìtàn irú ẹ̀ tó ṣẹlẹ̀, tó jẹ́ pé ìdájọ́ tọ́lọ̀ mú wá lórí ẹ̀ ó pín sí ọ̀nà mẹ́rin. Kí ni Kùránì ti wí? Ọlọ́run wá sọ nínú àyà yẹn ní Suratu Mujadala pé walladhina yudahiruna minkum.
والذين يظاهرون من نسائهم ثم يعودون
من نسائهم. يعودون لما قالوا فتحرير رقبة من قبل من قبل أن يتماسا.
فتحرير رقبة من قبل أن يتماسا ذلكم يوعظون به والله بما يعملون.
Àyà Kùránì wá sọ wípé àwọn tí wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ sí ìyàwó wọn, ìtanràn tí wọ́n ṣe ká tó lè fọwọ́ kan obìnrin yẹn, wọ́n gbọ́dọ̀ bóbìnrin yẹn lò pọ̀ títí tí wọ́n fi ṣètanràn. Àkọ́kọ́ ìtanràn ní fatahriru raqabatin, wọ́n mú ẹrú, wọ́n á tú ẹrú sílẹ̀, ẹrú tó fálù lójú wọn, wọ́n á tú sílẹ̀ kó máa lọ fírílì. Ìtanràn kan nìyẹn. Ìtanràn ẹlẹ́ẹ̀kejì, àwọn it'amu sittina misikin, tàbí kan fún 60 alágbe, wọ́n á fún lóúnjẹ. Ìtanràn ẹlẹ́ẹ̀kẹta òun ni kan gba àwẹ̀ ṣahrayn mutatabi'ayn.
فمن لم يجد فصيام شهرين.
Ẹni tí ò bá lẹ́rú tí ó fi sílẹ̀ kò lè bọ́ 60 alágbe. Lọ́wọ́ tó wí yẹn tó sọ wípé tó ń bá tó gorí ìyá òun, tó ń bá tó gorí ìyàwó òun, ìyá òun lòún gùn. Ọlọ́run ní tí ò bá wá lè ṣe gbogbo yẹn, kó gbàwẹ̀ 60 days láì ní bírèkì ẹ̀yọ kankan bẹ̀, kó ń tàn wọ́n lè bàjẹ́ rú Ọlọ́run padà. Torí ọ̀rọ̀ burúkú ni kéèyàn ọmọ sọ etí ó da ayé obìnrin rú. Ìrẹ́ ọba, òfin ọlọ́ni ìtọ́ba wù yẹn tẹ̀lé ń bẹ̀. Ọba wa dákẹ́. Ọba ní ìrẹ́ àfà, èyí ìtàwé olóṣù 2 wọn à ní gbà o. Ìyẹn ọba kò bá a mú. Ṣebí wọn ní amú kan bẹ̀ ni? Ó ní bẹ́ẹ̀ ni. Ó lọ́dà ìmí òmù méjì. 60 àpò èlùbọ́ ẹ kó jáde, ẹ lọ pín fáwọn tẹ́bi ń pa nílùú. 60 àpò èlùbọ́ ẹ fi dí èèyàn 60 tí Kùránì ní kábọ̀. Ó wá rí tẹrú yẹn, ẹrú kan bẹ tó ṣe ń tó dùn mí, òun ni màá fi sílẹ̀. Kò wá ní jẹ́rú yẹn nìkan, àwọn ẹrú mi ò tún tẹ̀lé. Torí mi ìfẹ́ tí ń fi rí bínú Ọlọ́run, mi lè fàyàbà yìí lẹ̀, máa gba nǹkan mi padà. Tó bá jẹ́ pé nítorí Ọlọ́run gbanu, màá kó ẹrú sílẹ̀. Ẹrú yẹn ni wá fà fún bàbá yẹn, ní wá chéǹjì ẹ̀ kúrò ní aláwọ̀ kí níjọ́ ló wá di akéwú gbẹrú. Ó kéwú, ó gba ẹrú níjọ́ náà, ẹrú náà padà dọmọ kéwú, padà dà fà. Ẹ wo ọgbọ́n táwọn bàbá àjọhùn tí wọ́n fi promote Islam. Ìsìláàmù ló kó wa jọ.
Wájọ.
Ká ṣe ká
ní má ṣe tú wa ká.
Káwa náà mọ̀
hùwà tí ó dá.
Ká lè gbádùn. Mo ń sọ eléyìí, ó ń jẹ́ countdown.
Ló kó wa jọ. Káwọn àṣetáni má ṣe tú wa ká.
Káwa náà
máa hùwà tí ó dá. Ká lè gbádùn ara
Mo ń sọ eléyìí, ó ń jẹ́ countdown lọ síbi ìwúyè ọba Abdulhakeem Ọ̀wọ́adé. Ìsìláàmù ló
kó wa jọ. Káwọn àṣetáni má ṣe tú wa ká.
Káwa náà máa hùwà tí ò dáa.
Ká lè gbádùn ara wa.
Ká lè gbádùn ara wa.
Ká lè gbádùn ara wa.
Káwa náà máa hùwà tí ò dáa.
Ká lè gbádùn ara wa.
Ṣàgàtà fi sákà fi mọ́.
Látàkùn ní kò takùnú lílà ìmọ̀dá.
Iná tẹ̀lé kọ́
Takùnú lílà ìmọ̀dá. Iná tẹ̀lé kọ́.
Àtọrọ àforíjì fún iná tó lọ. Ẹjẹ tó mú kan wá. Mò ń sọ eléyìí gẹ́gẹ́ bí countdown sí ìbúra Aláàfin Ọ̀yọ́, ọba Abdulhakeem Ọ̀wọ́adé. Mùsùlùmí ni gbogbo àwọn bàbá wọn tí wọ́n ti lọ. Mùsùlùmí sì ni ọba Abdulhakeem Ọ̀wọ́adé náà. Kọ́lọ́hún jẹ́ kí ẹ̀mí ọlá ogun.
Àmín.
Ẹ wá wò ó, ìgbà tó dayé Aláàfin Ládìgbòlù, ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀. Ọ̀kan nínú àwọn àfáà, wọ́n mọ̀ pé ọba yìí fẹ́ràn kó máa ṣe sàrà. Wọ́n wá ń fura pé sàrà yóò pe àwọn èèyàn padà sínú ẹ̀sìn. Àwọn èèyàn ti fẹ́ràn oúnjẹ ọ̀fẹ́, ọjọ́ ti pẹ́. Ẹ wá nílé ọba, máa ṣe sàrà bó ṣe ń ṣe yẹn, a máa fẹ́ mú mọ̀ràn kan wá. Tó bá ti di gbogbo ọjọ́ jímà tó kẹ́yìn oṣù, ìrẹ́ ọba, máa dín mọ́sà kó pọ̀ tó lè tó odidi ìlú jẹ. Wá máa ra oyin díẹ̀ sílé. Gbogbo ẹni tó bá ti wá, ká máa jẹ mọ́sà àtọyin jọ jímọ̀, ká fi mọ̀ wípé ọjọ́ tá a máa jẹ mọ́sà olóyin lọ́dọ̀ ọba rẹ̀. Ọba ní kí ló burú mẹ́? Ẹ sọ fún gbogbo ìgbèríko ká máa kó oyin wá. Tó bá ti di jímọ̀ kù ọjọ́ 4, dúrọ́ọ̀mù kan gbọ́dọ̀ kó fóyin, kán sì máa dín mọ́sà kó máa lọ dúrọ́ọ̀mù bíi 7, kí gbogbo ìlú ọmọ wa jẹ. Ní gbogbo èèyàn bá ń rọ́ wá. Bí ọba ti wá ń jẹ mọ́sà tán, Kò sọ́nà bí wọ́n gbà lọ́lé, ọ̀nà mọ́sálásí ni, torí déédéé ó kù díẹ̀ tí wọ́n kírun jímọ̀ ni wọ́n lọ jẹ mọ́sà. Ẹni tí ó fẹ́ kí jímọ̀ tẹ́lẹ̀ yóò torí mọ́sà tí ó jẹ, tí ó mú mi sí, tí ó yó, ibẹ̀ ni ó gbà wọ mọ́sálásí, torí kò lè jáde bó ń jẹ mọ́sà tán bẹ́ẹ̀, ọ̀nà ibi tó gbà jáde iwájú Central Mosque lọ́jà sí, lọ kírun jímọ̀ níjẹ́bẹ̀. Ibẹ̀ ni a ti rí ní tí wọ́n ń pè ní jímọ̀ olóyin. Jímọ̀ olóyin tó popular ńlẹ̀ Yorùbá lẹ́nìí, ẹkú jímọ̀ olóyin o, ẹkú jímọ̀ olóyin o, láyé Aláàfin Ládìgbòlù ló ṣẹlẹ̀. Ẹ wo ọgbọ́n tí wọ́n fi kó àwọn èèyàn jọ, ẹ wá wo ọgbọ́n táwa fi ń ṣe Islam ayé òde òní. Àwọn bàbá yìí, bí ẹ traditionalist tó bá pè wọ́n pé àbímọ, ẹ dákun, ẹ̀yin àfáà, bẹ́ẹ̀ ṣe máa sọ súná ìmọ̀ ń wùwá, ẹ wá bá a sọ súná, torí súná ayé ìjọ wọn kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ńbẹ̀, kò dàbí súná ayé òde òní tó di rándanrandan. Wọ́n lọ sọ súná babaláwo, wọ́n sọ súná ọmọ eléégún, wọ́n sọ súná ọmọ ọlọ́sùn, wọ́n sọ súná ọmọ pásítọ̀ pẹ̀lú, wọ́n fún wọn lóko Islam. Báwọn ọmọ yìí bá ti wá ń dàgbà tí wọ́n rí pọ́pọ̀ Islam làwọn ń jẹ́ náà, wọ́n ní choice. 70% wọ́n lọ ní Islam ní straight, torí porúkọ tí wọ́n ti gbèrú wọn. Gbogbo ọgbọ́n yẹn làwọn bàbá yìí dá láti promote Islam. Àwa la dé la change gbogbo ẹ̀. Àwa la dé la sọ wípé gbogbo nǹkan wọ̀nyí ò wúlò mọ́. Àwọn bàbá ta wí, tí wọ́n bá rí i pé Christian ń sọdún, wọ́n sì lọ kí, torí kálàáfíà ó lè jọba. Àwọn ní ẹ ṣe meeting, àwọn traditionalist respect àwọn àfáà yìí, torí ẹ gbàgbọ́ pé agbára Quran ń bẹ. Wọ́n jọ ṣe meeting ni pé ẹ máa respect mọ́sálásí. Bàbá ní kẹ́ ẹ pa ìtẹ́ ìṣe tìtẹ́ ẹlẹ́ẹ̀lẹ́ pátì, tẹ́ ẹ bá ti ń lùlù bọ̀ gbẹ́gúdúgbọ̀n gbẹ́gúdúgbọ̀n, tẹ́ ẹ bá ti fẹ́ dé mọ́sálásí, ẹ máa dúró. Èyàn lùlù kọjá wájú mọ́sálásí kọ́ mọ́ kankan wájú Ọlọ́run o. Gbogbo wọn sì gbọ́ lójú pé kán dé wájú mọ́sálásí, kán tó dé mọ́sálásí, wọ́n dà lùdó ni. Wọn kálukú lọ wọ́ọ́rọ́wọ́. Ẹ bá ti kọjá mọ́sálásí tán, wọ́n tó bẹ̀rẹ̀ ìlú wọn. Ẹ wo ọgbọ́n tí lónìí àwọn náà respect mọ́sálásí mọ́, torí páwa náà, àwa náà ò ṣe báwọn bàbá àná ṣe ṣe. Wọ́n respect ẹ̀sìn wọn láì bá wọn dẹ̀sìn pọ̀. Wọ́n dẹ̀sìn pọ̀ mọ́ wọn àtọ́. Wọ́n lọ chọ́ọ̀chì lọ sọ pé ẹjẹ́ àjọ ṣẹ̀sìn, wọ́n lọ léèsì lédì tàbí ilé awo pé ẹjẹ́ àjọ ṣe ń tẹ̀sí ń bẹ̀ rárá. Bẹ̀tì wọ́n wà friendly pẹ̀lú gbogbo wọn. Ìfẹ́ ni wọ́n fi hàn sí wọn. Àwọn àtọ̀hún náà wá ń dá ìfẹ́ yẹn padà. Láyé ìjọ́un, bí ẹlẹ́sìn Christianity wọ́n bá pa ẹ̀dìyẹ lásán, kámẹ́tì sọ ẹ màálù, yóò ní ẹ lọ pa àwọn afáwà. Wọ́n mọ kíní kan tí wọ́n máa ń kà sí, tí wọ́n bá ti kà á, yóò jẹ́ ẹran ó di tí ó dá ní jíjẹ. Ìyẹn ni wọ́n fi ń ni wọ́n ní ń ṣe nígbà náà. Ìsìlámù kó wá jọ.
Kó wá jọ káwọn àṣetáni máa ṣe tú wa ká.
Káwa náà máa hùwà tí yóò dáa.
Ká lè gbádùn ara
Nítorí náà nípa ní ọmọ Abdulhakeem ọwọ́ adé àlọ́ gbáyé kárí níwọ nìkan.
Ìwọ nìkan.
Ó pa tètè ayé níwọ nìkan.
Ìwọ nìkan.
Ọlọ́run tó láyé àsìbá ẹ̀ gbé.
Ọlọ́run tó láyé àsìbá ẹ̀ gbé. Ọlọ́run tó láyé àsìbá ẹ̀ gbé. Ọlọ́run tó láyé àsìbá ẹ̀ gbé o. Ọlọ́run tó láyé àsìbá ẹ̀ gbé. Ọlọ́run tó láyé àsìbá ẹ̀ gbé.
Pẹ̀lú ògo Ọlọ́run Láyé ọ̀la láago 8:30 sí 9, ẹ tó pàdé wa. Wá sí mi, ó tó wáyé pẹ̀lú topic tó wà highly interesting, tí ó kọ́ wa lẹ́sìn, tí ó dẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́ bá sì sáyé. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé, anílẹ̀, iye éka tó bá fẹ́ rà ní ọ̀sọ̀. Ó fẹ́ dáko ni, ó fẹ́ ṣe company ni, a ní lówó tí ò ga jara lọ. Bákan náà, anílé títà, ilé odidi tí wọ́n ti kọ́ ní majority ìlú nílẹ̀ Yorùbá. Hajj 2025, ẹ tẹ̀lé lè ṣe Akéwùgbà Gold, ẹ gbádùn Hajj yín dọ́ba. Ẹni wọ́pọ̀, ẹni wáyà mórí ìyanu lórí ọ̀rọ̀ matchmaking wa lọ́dún yìí. Bóyá nítorí ọ̀rọ̀ tó síwájú ká tó bẹ̀rẹ̀ ni o, matchmaking wa ti pọ̀ jù lọ́dún yìí. Application yẹn ti pọ̀ jù, gbogbo platform mẹ́rẹ̀ẹ̀rin ló ti kún jù fún àwọn èèyàn, despite ọ̀rọ̀ bàjẹ́ tó ti síwájú. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ràn wa, Ọlọ́run fẹ́ràn yín náà o. Ọlọ́run fẹ́ràn yín o. Ẹ message wa gbogbo ibi tẹ́rí kẹ́ wà lágbàáyé, Muslim, Christian, ìlú tó bá wà náà ló ti rọ́kọ, ló ti ríyàwó. Àkàn kì í gbà kí mùsùlùmí ẹ kí Christian kó sọ pé mùsùlùmí lòún fẹ́ fẹ́. Ó kálukú ọ̀fẹ́ ẹlẹ́sìn rẹ̀ ni. Ìyẹn lè tó tá à ń ṣe as a service to humanity. ₦5,000 tá à ń pé kán san, ó kéré nù nǹkan tọ́lọ́ ń ṣe fún wa láyé. Bí wọ́n sanwó yẹn lóṣù kan, kò tó ní tẹ̀mí lè bòyàn láàrin seconds. Àwọn tán mọ̀ mí mọ̀ dáadáa, yàtọ̀ fún tàwọn oníbàjẹ́ tán tán ti sọ lọ. Ṣé ₦5,000 ní wàá sọ ọrú wa di nǹkan láyé? Bẹ̀tà dúpẹ́ fọlọ́hún, fọlọ́hún gbèjà wa jà. 0057818180, nọ́mbà yẹn ni kẹ́ ẹ message sí, á dẹ̀ reply yín pẹ̀lú yọ̀dá Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ fún wàásù Ramadan, ẹ̀ ní máa padà síbò.
Àmín.
Dr. Awa Ibrahim, ọkọ Mọ̀nàrà, gbogbo ọjọ́ tẹ́ lò láyé, ẹ̀ ní kàbànújẹ́.
Àmín.
Bàbá wọlá ṣẹ́wó àbànà, àláfíà ò ní wọ́n yín, owó ò ní wọ́n yín, lábáríkà alukur'an. Ìyá wa ìyá àdínní ilẹ̀ Ìbàdàn, alájà àwẹ̀ ní Ọládọ̀sù, Àánú Ọlọ́run ò ní wọn yín gbà kan. Ọ̀rẹ́ mi dáadáa, ọmọ ìyá mi Dr. Taofik ní UK, ọkọ Alájà Táíwò, mo bẹ̀ Ọlọ́run fún yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe Oyèdélé, gbogbo bẹ́ẹ̀ ṣe ń bọ̀ wálé fún ìwúyà Aláàfin, Ọlọ́run ní jẹ́ ká ẹ fẹsẹ̀ kọ́. Bákan náà, bàbá wa ààrẹ mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta, àwọn náà sponsor wá sí wa lórí BCOS television. Ọba tó níyìn ò ní fi yín sílẹ̀. Ààrẹ, àbí Ọlọ́run fún yín, gbogbo ojoojúmọ́ ibi gíga lẹ́ẹ̀mọ́ wa. Ọlọ́run wọlá títóbi rẹ̀. Ìyá wa nínú ilé lọ́dọ̀ yín, Umu Sulaiman, jojúmọ́ ni wọ́n máa rò lé Ọlọ́run. Àwọn gbogbo ọmọ tó tara rẹ̀ jáde ni wọ́n la àlùbáríkà. Alájì wa iléeṣẹ́ Gastap, Alájì wa Saheed Ọba Mobi, àwọn náà sponsor wá sí wa ní radio station méjì. Àbí Ọlọ́run fún yín, Ọba Mobi, gbogbo ọjọ́ tẹ́ lò láyé ẹ̀ ní kàbànújẹ́. Mo wá ṣàdúrà lọ́pọ̀lọpọ̀ fún Barrister Ahmed Raji San nílùú Ìsẹ́yìn. Wọ́n sponsor wá sí, wọ́n tún sanwó ẹ fáwọn èèyàn lówó sínú. Ọba tó ní òní fi ń ráre o. Àtàwọn míì tí mi ò rántí, tẹ̀yìn bá tó rántí, gbogbo ẹ̀ tó wá gba wá sí wa nù Ramadan náà, adúpẹ́ fọlọ́n tó bá wa ṣe. Gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tí ń bẹ nílẹ̀ Yorùbá ìní wá sí wa gbé wa dé nínú Ramadan ọdún yìí. Abẹ̀rẹ̀ Ramadan pẹ̀lú ẹ̀rín ilé ní Kwara State lọ́dọ̀ Olúọmọ tó jẹ́ chairman Èkó Hotel, Christian tó pe wá sí fún àwọn mùsùlùmí. Ah, ìjọ náà dùn gan ní ẹ̀rìn ilé. Ẹ̀rìn ilé la gbàdé Ifẹ̀, Ifẹ̀ la gbà káàkiri káàkiri tí wàá sì fi gbé a lọ Kútọ́nù. Ó dá a padà. Former bàbá wa, former chief judge, bàbá mi Ọlọ́run mi ń bẹ. Bákan náà, bàbá wa Fáṣọlá, former governor of Lagos State, adúpẹ́ fún yín gan. Ìyá wa Ìyálóde of Lagos, Alhaja Fatima Tinubu, adúpẹ́ fún yín. The first daughter of Nigeria, wá sí wọn l'Àbújá, Alhaja wa Mujidat Fọláṣadé Òjó, adúpẹ́ fún yín. Àwọn alumni Agége Boys High School, tí n bá sí orúkọ school yẹn pé Anwarudeen Islamic College, ó dàbí pé àwọn ní wáàsí kejì tá a ṣe lẹ́kọ̀ọ́ nínú wáàsí bíi 14 tàbí 16 tá a ṣe lẹ́kọ̀ọ́ lọ́dún yìí tí wọ́n yẹn lámì. Aláàjì wa tí wọ́n ṣe dáadáa níjọ́ yẹn, sọ rántí orúkọ wọn, Ọlọ́run kó bá a san wọ́n lẹ́san dáadáa. Tí wọ́n gbà wá lálejò, tí wọ́n ń pè wá lápè tún pè, Ọlọ́run san yín lẹ́san dáadáa o. Ẹ kárí gbogbo òlú tá a ṣe wáàsí dé àwọn, kódà ó fi dọ́dọ̀ gbogbo Òkòròdú táwọn náà gba wáàsí, táwọn èèyàn lọ bí omi, Ọlọ́run bá san yín lẹ́san dáadáa. Ó fi dé àwọn Ìrádà ní Ògo ní Ìkòròdú, Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ó fi dọ́dọ̀ àwọn èèyàn wa lágọ̀ọ́ Wòye, Ọlọ́run san yín lẹ́san dáadáa. Ó fi dọ́dọ̀ wáàsí ní no, ní Ìjẹ̀bú, ní Ẹrùnwọ́n Ìjẹ̀bú, lọ́dọ̀ bàbá mufti gbogbo Ogun State, Ọlọ́run san yín lẹ́san dáadáa. San yín lẹ́san dáadáa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin.
Walhamdulillahi rabbil alamin.